Hello everyone, welcome to Toyeen Talks. Welcome back to Toyeen Talks. To all our beautiful and wonderful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are so happy you find us. Please don't forget to like, share our videos, subscribe to our channel, and hit on the notification bell so you will be notified for upcoming videos. And in the comment section, please no derogatory comments. Please, please, no derogatory comments. Thank you for watching. Till we'll see you in our next video. Stay safe, stay blessed. We love you. Bye.
Ee, àwọn nǹkan tó tójú abẹ́ lọ rà báyìí, kò tí ẹ wá, kò tí ẹ lè treat ojú ẹ̀ tán. Ah ah. Ah, ibo lára ògiri? Ṣé bí Ghana, ara ògiri Ghana ṣe rí lélẹ́yìn ní ẹ bóyá dóògùn.
Ẹ mo ní làwí. Èwo ni? Ṣe ní mix?
Ee.
Mo ń bọ̀ sí ẹ.
Ó dáa kéèyàn máa gbọ́kùnrin kó gbé èyí tó sán ogun. Ẹ wo ohun tójú abẹ́ gbé, ẹ wo ohun tójú abẹ́ gbé. Kò tiẹ̀ tún wá tú ìṣe kó tó kú o.
Ẹ kí ló fẹ́? Kò tí mọ̀ sí ẹgbẹ́ kí kíni ọkọ̀ jù. Wọ́n tà mú kọ́nà. Ah, ìpele àbúrò mi ẹ tó lọ times three side lè o ní ìfìtà pàtí fún yàn. Ó ti lọ, ó lóun fẹ́ lọ ṣe nǹkan lé. Ó rí ní
Ó lọ lẹ́ẹ̀kan kí mi ta, ó lọ lẹ́ẹ̀kan.
Ẹ ó ti lọ lé ní, ó ti lọ sí òdu ni. Ó lóun fẹ́ lọ ṣe nǹkan lé. Kò rí àpò kò ní ìbínú lọ. Délé ò bínú. Ó bínú. Ó bínú lọ ni. Ó bínú lọ ni.
Ẹjọ́ mi lójú mi, ó ní ìta mi tí mi kọ́ tó wá kí mi.
Ẹ ó
Èyí máa bínú. Máa bínú lọ́wọ́. Ọ̀kẹ́ lọ́jà. Mi lè ní ẹni bọ̀dì gan. Ìgbà pípẹ́ ìmọ̀
Ó ṣẹlẹ̀.
Ọmọ ike ni bọ̀bọ̀ yẹn kò rí sẹ̀rí ẹ̀ rí ojú abẹ́ bóyá ẹbí ọ̀bọ ìṣe ń disgrace ẹ̀.
Ó yẹ ó ṣẹ̀ mí, kò wá lè sọ sọ́ọ̀rì. O lè sọ sọ́ọ̀rì, ó lè ṣe kí máa fi máa àbúrò mi ní ẹ, ṣé máa fi sọ́ọ̀rì wọ́n ló ṣẹ̀ mí. Lóòótọ́ mo gbọ́, mo ti níyàwó sí lọ́mọ ọ̀sẹ̀ ọ̀dà sáà. Wà á dìsà àbúrò mi ní ẹ, ẹ̀gbọ́n àbúrò ẹ̀. Ṣé mo tún bá ṣe ní sẹ́wọ̀n mo ti mo lọ bá? Mo ti lówó mi. Ó sì ń dàgbà. Àyè àyè ṣì wà ń bẹ̀. Mo kí ẹ kú ọdún o. Ẹ máa pọ̀ ní Mushin, Mushin la wà. Mushin sínú ilé rẹ̀ wà ń bẹ̀. Ẹ máa bọ̀ ń tẹ̀ mọ̀ bí happy. Ayé ayé kiri ayé ò lọ fà o.
Ọ̀bọ̀ pé bọ̀bọ̀ yẹn ló fìtà bójú ẹ̀ ṣe rí.
Nǹkan tẹ́lómi rí ní ọdún kan lẹ́lómi rí ní one day.
Àwọn ti rí one day nìyẹn o.
Nǹkan tẹ́lómi iṣẹ́ lè máa ṣe fọ́dún 6. Ẹ̀lú máa wọ́ ẹ̀rí 2 minutes. Kọ́nà máa ṣe wá ní ṣiṣẹ́ iṣẹ́ kú.
May God no make us person say go dey work, kò ní lówó. A máa ṣiṣẹ́ o, wàá sì máa struggle. Kó tó sanwó lé, a máa ronú. Ẹ labour laws correct. Kó tó sanwó lé, a máa ronú. Ìyàwó tó jẹ́, a máa ronú. Kó tó sanwó sí, a máa ronú.
Ìrọ̀rùn ló dé fún wọn. Ojú abẹ́ máa wà lórí TikTok 24 hours fún ẹ. Abẹ́ máa gbọ́ wèrè.
Ẹlòmíì kẹ̀dẹ̀ kò ń kónu lé ẹ̀, ó dẹ̀ ń rí mílíọ̀nù every day. Ọlọ́run á ṣe mi àtẹ̀yìn lẹ́yìn tó ní ṣiṣẹ́ kó tó rówó.
Ṣé ń gbọ́?
Ẹ̀wọ́n ṣiṣẹ́ wà. Ṣiṣẹ́ wà.
Ṣé ń gbọ́?
Ọlọ́run ní bá tiwa jẹ́ o. Ọlọ́run ní fáyẹ̀ fàáyé mú o. Kò yí sí o, Ọlọ́run á ṣàánú gbogbo wa o. Àwọn báyìí wọn àbí báyìí. Tó ń wá ẹ̀mí ọmọ yìí bọ́lá.
I don't know what I mean. Wait, I here, don't you? But buy for mommy. Fẹ́ gbọ́ review mommy.
Ẹ gbogbo ah.
Àwọn yẹ your mommy review. Ọ̀dà rí pé kò tó bá sọ. You are good to go.
Ṣé ṣàmà?
Tó bá jẹ́ bá sí. I just get my mind say if she tell you say, pé bye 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 bye.
Ṣe ṣàmà good na. Bọ̀wọ́ yìí,
I want hear her own.
Bọ̀wọ́ yìí, kò tẹ́tẹ́ ṣe ṣàmà tó gbogbo ṣe o. Scooby, ó ń kọrin eléré ni. Ṣùgbọ́n ní ṣàmà shop. So màá lọ ṣe láìlọ́ ìyálẹ̀ ìjọba patronize ẹ̀ jọ. Màá mú ìyàwó wa sọ sílé, màá rà fáwọn. Ó lè rà fún yàn.
Ṣé ń gbọ́? Òun máa múyàwó wa, ó lè rà fún yàn 100. Ẹ mọ́ bóyá sọ̀rọ̀ ah, òun máa múyàwó wa sórí TikTok.
Wàhálà so possible. A máa try, a máa bẹ̀ tó bá lè wà. Kó wá patronize ọ̀rẹ́ mi.
Ṣé ń gbọ́? Ah, òun máa múyàwó òun wá.
Ẹ jọ, ṣàmà ló ń ta, ó máa ń deliver o.
Mo ṣe ra bí 200 hundred máa wá bí o aláì.
Ọmọ olè. Energy. Energy. Jude tó lákẹ́ ó sí.
Ọlá ẹ̀ ọlọ́kà máa gbé lọ́la yìí.
Ah, ojú abẹ́ ti rajà.
No wonder.
Tó sì lọ́wọ́.
No wonder.
Ẹ wèrè ó sì lọ kó kó dànù.
Can last comment here. Go down.
Doctor say 3K.
Down ló gbà. Gbà lọ́wọ́ mi jọ.
Doctor say 3,000. For starting 3,000. Doctor say mo tẹ́ sọ àti zero.
Ẹ jọ, ẹ bá ṣàánú ẹ. Ọmọ mẹ́fà ló ní, ìyàwó méjì. Orí ìkan jẹ.
Báyọ̀ bá bàbá bàbá abẹ́rẹ́ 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 abẹ́rẹ́.
Bó lọ́ fi wá kó máa bọ̀.
Ah, ojú abẹ́ ti rajà. Ẹ bóyá sọ, màá múyàwó máa sórí TikTok, màá mú wá wàá rẹ wá patronize ẹ. Ọmọ yẹn tó bá rà tó bá ti pìyàn báyìí. Ah, ojú abẹ́ ti rajà. Ojú abẹ́ ti rajà.
Ó sì wá kò tí máa rí. Bọ́ ebi ń pa abẹ́ jẹun.
Ẹlẹ́dẹ̀ ni wọ́n bóyá kọlù wọ́n báyìí lọ lóyún nìyẹn. Obìnrin bí wà bẹ́ẹ̀. Ọ̀mẹ́rẹ́.
Mọ́mì, mọ́mì, wọ́n ti lọ. Mọ́mì, no, wọ́n ti lọ wá. Wọ́n ti bá yín lọ rà fún wọ́n bá yín lọ wá. Ẹ jọ, ẹ bá ṣe tó bá ti yá, èmi náà máa ṣiṣẹ́ ara máa ṣọ̀ tó bá ti yá. Ọwọ́ yìí ó pọnṣẹ́ gan. Màá lọ pọnṣẹ́ lọ́dọ̀ ẹ̀. Ẹ̀gbọ́n, kílẹ̀ rò? Ṣé màá lọ sí Lẹ́kì?
Ọlọ́sẹ̀.
No, àwọn ní ṣọ́ọ̀bù fóònù wà ń bẹ̀.
Kí dáwọn.
Scooby ni òun ló ní òun ló ní òun ló máa rọ̀ ẹ̀. Scooby.
Ajé with 200.
Bẹ́ẹ̀ gbó bẹ́ẹ̀ gbó ni wọ́n náà kò Lẹ́kì.
Ajé with 200.
Kakó ni kakó mìíràn.
Ajé with 200.
Kò ní bó ṣiṣẹ́, kó máa manage business lágbára Ọlọ́run. Ó ní athlete Lẹ́kì. Dáadáa tó wà bẹ́ẹ̀ wọ́n lórí méjì ni. Ẹ ká máa sọ kó tó dá sí tẹ̀ fara wa. Ah, kò sówó ẹ̀ sí bọ̀, a máa ṣe lágbára Ọlọ́run. Everybody jẹ́ wa pa.
Ẹwẹ́ ní tójú abẹ́ lọ gbé.
Is our meat not ready? Ẹ wo, wọ́n ṣe lọ́wọ́. Wọ́n ti ṣe tán. Wọ́n lọ ra gáàsì àti gáàsì tó rà.
Ẹwẹ́ ní tójú abẹ́ fi ń kọ̀m̀plé ẹ̀ Yémẹ̀ṣọ́. Ẹ máa gbà mí kẹ́ ẹ.
Gáàsì tó rà, dísù lọ lọ síbẹ̀. Ah, bakery ẹlẹ́yẹlé, ìwọ tó wà nìbàdàn. Ìwọ tó wà nìbàdàn, ó fẹ́ jẹran. Má lè wá sẹ́kọ̀ọ́, máa fún ẹlẹ́ran.
Ọlọ́run òun mà rèé, ẹ gbà mí o.
Ẹjọ́ tó Ọlọ́run.
Ẹ wá ro ògiri ilé yẹn gan.
Ẹ kí ni máa dùn, kò easy, ẹ máa jẹ́ kí inú ara yín máa dùn o. Lagos ẹ máa jẹ́ kí inú ẹ dùn o. Kò sẹ́ni tó lè fún bó fi mú ara ẹ mí. Kò sẹ́ni tó máa fi mú mí fún ẹ o.
Ṣé ń gbọ́?
Má lò tán, a máa lò ó.
Kerosene ló ní kọ́ máa lò yẹn, kerosene 1,000.
Pamọ́ lára.
Kó bá má tàn.
Àwọn pásítọ̀. Ẹlẹ́ẹ̀lẹ́, life short, life short. Sórí kò sẹ́ni tó lè help ẹ̀ bóyá fẹ́ except Ọlọ́run àti wọ́n fún ara ẹ̀.
Hey, nǹkan ṣẹlẹ̀ ń dún ní ẹ̀yin ọ̀rẹ́, ẹ̀yin ọ̀rẹ́ àmọ̀rídà.
Tó bá sọ fọ́ọ̀rọ̀ ẹ̀ Ọ̀pọ̀ ní kó lọ́lọ́run á ṣe, Ọlọ́run á ṣe. Ẹni tó fi ṣe.
Ẹ̀yin ọmọ comment section, ó yá o.
Olórí gbogbo olóṣì.
Hey.
Tó bá lọ bá ní àwọn Ọlọ́run á ṣe.
Ó tún lo filter lẹ́tún wo yẹ, ẹjẹ́ ń zoom ẹ̀kẹrin dáadáa. Ó mà tún lo filter. Hey.
You see, bakery ní Ìbàdàn, ṣé nǹkan tó kọ yìí? Àwọn èèyàn kì í mọ̀ pé àwọn kìíní wà important. Everything, no be everything be money. Ayé
Àwọn báyìí wà classless. Ó máa náà nǹkan tíyàn máa ń ṣe. Báwo ló ṣe máa lọ ṣe irú nǹkan báyìí? Kò tẹ́ ipò fẹ́ jókòó bí ẹmọ ọmọ kékeré sì ní ṣá. Ọmọ 33 years, but wájú ọmọ kékeré jù bẹ́ẹ̀ lòkùn jọ ọmọ kékeré.
Ẹ̀ka ṣá. Ká máa mú inú ara dùn.
Ah.
Ọlọ́run á ṣàánú wa o.
Tó bá tẹ̀ kó fẹ́ dread irun, ó yẹ kó dread irun yẹn dáadáa. Gbogbo kó ló so sí lójú gbogbo á.
Báwo ló bẹ́ẹ̀ ṣe tán?
Ọlọ́run, ọmọ Arámidé Báyégún, màmí, Ọlọ́run. Ó lo filter o, filter TikTok ló lò tún rí báyìí o. Ah.
Ẹrù má bá yín o. Mi tún travel out. Ó ní mo lè wà o.
Hey, ẹ̀yin ọ̀rẹ́ mi, báwo lẹ ṣe ń rí sí ẹgbà wá kẹ́ ẹ̀?
Everywhere. Ẹ wá díẹ̀ mi o, I'll be your tour guide.
Báwo lẹ ṣe rí sí ẹgbà wá kẹ́ ẹ̀? Ó máa tún jáde padà. Ẹjọ́ náà wò. Hey, ẹ̀ẹ́. Ọmọ yìí, Ọlọ́run kò mẹ́ni tó yẹ kó gbé àtà á. Ń bọ̀, má ti pè sí, má ti pè sí mi, mò ń kọ́ tí. Ah, ìyàwó tí ojú abẹ́ ti padà ń tiẹ̀. Ojú abẹ́ ti padà ń tiẹ̀. Ó ti padà. Tó bá tún ti wá tà máa tún wá ṣòyìn o. Àwa ń scream wọ́n ń bí ni o. Scream scream làwa ń scream wọ́n ń bí o. Ah, ó dáa kéèyàn ní class abẹ́ẹ̀gì torí òun ọmọ dúdú tó ga, ó wá lọ gbégbèkúgbè gbèkúgbè. Mo rí ẹ tó rélè tó gbé yìí o. Ah, ah. Ẹ jẹ́ kí n fún ọ ní. Ah, tó ti jáde padà ni, àwọn ti jáde padà ń bọ̀. Ẹ wò, ẹ wo ibi tó gbé, ẹ wo ibi tó gbódìdí ojú abẹ lọ. Àbí orí bọ̀bọ́ yìí dàrú ni? Ẹ wo ibi tó gbódìdí ojú abẹ lọ. Ẹ wo ibi tó gbódìdí ojú abẹ lọ. Ah, ẹ jẹ́ òun ṣó ti jáde padà. Kò ì jáde. Kò ì jáde padà. Ibi tó gbójú abẹ lélẹ̀.
Ah. Ó dẹ̀ kó àtúnṣe jàre. Ẹ understand? Ó yẹ kí ojú abẹ fúnra rẹ̀ kó wá ṣe. Ó yẹ kí ojú abẹ fúnra rẹ̀ kó wá túṣe gbogbo kókó orí burúkú ojú ẹ̀ yìí, kó bá a fọ́ dànù. Kókó orí ẹ̀, orí burúkú orí ẹ̀ yìí náà, kó bá a gbé dànù, kó gbé kó jẹ́ ó ti yé yín. Kó dẹ̀ sọ fún bó ṣe máa ń sọ̀rọ̀ láwùjọ, kó bá sọ fún pé wá àwùjọ wọn kì í sọ̀rọ̀ anyhow. Wọn ń lọ síbi kan, wọ́n lọ odidi ojú abẹ ẹ gbẹmí kùkẹ́, odidi giant tó lóhun TikTok. Ah, eléyìí tó gbé iná túṣe ẹ o. Òun gbọ́ ẹni pé ó sápamọ́ sẹ́yìn ẹ̀, ẹni pé ó sápamọ́ sẹ́yìn ẹ̀, ẹni pé ó sápamọ́ sẹ́yìn ẹ̀. Ojú ń tì òun gan. Eléyìí kò sọ ẹni ọ̀hún jàbàjàbàjàbàjàbà ní ọ́. Àánú ojú abẹ tí ẹ wá bá ẹ báyìí. Ọmọ ẹran ló wá lé, ọmọ ògúnfe ló mú bọ̀. Máa fi ń ṣe kọ́mẹ́dì, ẹ̀jẹ̀ ń jáde. Mo ń ṣe nǹkan lọ́wọ́ ni ẹ̀yin ará, ẹ̀yin tèmi tó wà ní TikTok mi tí ń ṣe nǹkan ní jàre. Mo yẹ dìde ni, mo lọ ṣiṣẹ́ mi gbomi lé ní. Mo sùn kò pẹ́ tí mo dìde, mo dẹ̀ fẹ́ dá.